Ọlọ́run ayérayé o, mo ṣe bá bàbá mi, mo ṣe bá torí pé ó ń gbọ́ àdúrà o. Ọlọ́run ayérayé o, mo ṣe bá kọ́dá ayé. Ọlọ́run ayérayé o, mo ṣe bá ṣàkẹ́ ọ̀run. Mo ṣe bá nítorí ó ń gbọ́ àdúrà o. Ìwọ ni mo wá gbéga olóore. Ìwọ ni mo wá fìyìn mi fún atóbájayé. Ọlọ́run mi ọba tó ń gbé níbi tó ga bàbá. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá gbéga olóore mi ni. Ìwọ ni mo wá fìyìn mi fún ọba ńlá. Ọlọ́run mi ọba tó ń gbé níbi tó ga. Ìwọ ni mo wá gbéga. Ọlọ́run ìjìnlẹ̀ á gbé ọ̀gá yìn ọ́ nítorí ìwọ nìkan ni Ọlọ́run. Alágbára gíga òde ọ̀run, ọba tó tún mú ká rí ọjọ́ òní ní àlàáfíà. Ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run, ọba tó lọ kánrin kése. Arúgbó láéláé, Ọlọ́run tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Èmi ni nínú èmi ni Ọlọ́run gbogbo àgbáyé, ìṣẹ̀dá inú gbogbo ènìyàn. Atófaratì bí òkè, adára tán, bíṣọ̀bù àti àpọ́stélì ọkàn wa. Ìmọ́lẹ̀ láàrin òkùnkùn, Ọlọ́run tó ga, Ọlọ́run tó lágbára, alágbára ńlá, ọba ńlá, ọba tó gbára lé, tó tó fẹ̀yìntì. Èmi ni má ṣe bẹ̀rù, ikọ̀ lẹ́yìn àwọn ẹni tirẹ̀. Àràbà ńlá tó mi gbó kìjikìji. Èmi ni nínú èmi ni, ògo ni forúkọ rẹ o. Àṣẹ ọlọ́ba, àparúburúbú lábẹ́ ìtìsẹ̀ rẹ, Ọlọ́run gba ọpẹ́ wa. Àtọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí, Ọlọ́run dáríjì wá. Orúkọ Jésù, Ọlọ́run ṣàánú fún wa. Gbogbo ẹ̀bẹ̀ àdúrà wa, Ọlọ́run lónìí ọjọ́ keje yìí, Ọlọ́run gbọ́ wa o. A gbàdúrà lónìí bá ti ń lọ nínú àdúrà yìí, Ọlọ́run máa bá wa lọ. Ẹ̀mí mímọ́ rẹ má jẹ́ ó dágbére fún wa. Má ṣe dójú àdúrà tì wá. Lónìí ọjọ́ keje yìí, àdúrà má jẹ́ ó ṣe tiwa tì. Ọlọ́run ṣàánú fún wa. Jésù Olúwa wa. Àmín. Mo kà láti inú ìwé Kíróníkà kínní, orí 4, ẹsẹ̀ 9 sí 10. Jábésì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábésì wípé nítorí mo bí i pẹ̀lú ìbìnújẹ́. Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé ìwọ ìbá jẹ́ bùkún mi ní tòótọ́, kí o sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí ó má sì jẹ́ kí èmi rí ibi, kí èmi má sì rí ìbìnújẹ́. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. Ẹ rí níbẹ̀ yẹn wọ́n ní pé Jábésì ké pe Ọlọ́run Ísírẹ́lì. Ó ké pè wípé Ọlọ́run, Olúwa dáhùn sọ̀rọ̀ mi. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run wá ayé mi rí, ṣàánú fún mi, mú mi kúrò ní ìyàngbẹ ilẹ̀ tí mo wà yìí. Torí pé ẹni tí a pe orúkọ rẹ̀ ní Jábésì tí wọ́n sọ pé torí pé a bí i nítorí ìbànújẹ́, ó di dandan wípé inú ìyàngbẹ ilẹ̀ ni ó wà. Jábésì wá pe Ọlọ́run pé Olúwa gbógo fọ́lẹ̀ mi. Èmi aláìlénìyàn, mi ò ní nǹkan kan, Olúwa gbé ògo fọ́lẹ̀ mi. Kókó àdúrà wa lónìí nìyẹn. Ọlọ́run bó ti gbógo fọ́lẹ̀ Jábésì tó ké pè ọ́ tó dáhùn, Ọlọ́run gbógo fọ́lẹ̀ mi. Olúwa gbógo fọ́lẹ̀ mi. Àdúrà àkọ́kọ́ wá sọ fún Ọlọ́run, Olúwa, Ọlọ́run wá ayé mi rí níbi tí ayé mi sọnù sí. Orúkọ Jésù, wá mi rí bó ti wá Jábésì níbi tó sọnù sí. Olúwa wá ayé mi rí, wá ayé mi rí, wá ayé mi rí, wá ayé mi rí, wá ayé mi rí. Ó yá gba àdúrà yẹn. Olúwa wá ayé mi rí. Ìṣẹ̀dá ọ̀run àtayé wá ayé mi rí. Olúwa wá ayé mi rí. Bó ti wá ayé Jábésì rí. Olúwa wá ayé mi rí. Olúwa fìyanu wá mi rí, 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 fìyanu wá mi rí. Olúwa fi wá ilé mi rí, fi wá ayé mi rí. Lórúkọ Jésù, fìyanu wá mi rí. Àjíǹde àti ìyè fìyanu wá mi rí. Ọba àwọn ọba fìyanu wá mi rí.
Orúkọ Jésù, fìyanu wá mi rí. Jésù Olúwa wa. Wọ́n ní ó ké pe Olúwa. Jábèsì ké pe Olúwa lé ohùn rárá wípé, "Ah, ibo lòun ti fẹ́ bẹ̀rẹ̀? Níbo lòun, báwo lòun ṣe fẹ́ bá yí títí ayé òun?" Ọlọ́run sì gbọ́ ohùn rẹ̀, ó gbọ́ ohùn rẹ̀ ṣàṣẹ. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa, lórúkọ Jésù, Ọlọ́run, ní ọjọ́ keje àdúrà yìí, orúkọ Jésù, níbi tá ayé mi tó lúgọ sí, níbi tá ayé mi farapamọ́ sí, Olúwa mú já gbangba. Bó ti máa yẹ Jábèsì já gbangba, ayé Jábèsì ń lúgọ sójú kan ni. Orúkọ Jésù, mú ayé mi já gbangba. Olúwa, níbi tá ayé mi lúgọ sí, Olúwa gbé hàn sí gbangba. Olúwa gbé jáde. Olúwa gbé jáde. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà yẹn. Olúwa, níbi táyé mi lúgọ sí, táyé àwọn ọmọ mi lúgọ sí, Olúwa gbé wa jáde sí gbangba. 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 Lórúkọ Jésù. Olúwa gbáyé mi jáde sí gbangba. Ayé àwọn ọmọ mi, Olúwa gbé jáde sí gbangba. Ayé ọkọ mi, Olúwa gbé jáde sí gbangba. Ibi táyé mi lúgọ sí, Olúwa gbé jáde. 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 Jésù Olúwa wa. Jábèsì ké pe Olúwa wípé ipò tóun wà yìí kò tẹ́ òun lọ́rùn. Ipò tóun wà, àyè tóun wà yìí kò ń ṣe ibi tó yẹ kóun wà. Wàá wá sọ fún Ọlọ́run, Olúwa, lórúkọ Jésù, lórúkọ Jésù, gbogbo agbára àjàgà ojú kan, Olúwa já lára mi. Àjàgà èrò ẹ̀yìn, Olúwa já lára mi. Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já. Bó ti já ti Jábèsì dànù, Olúwa já dànù, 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 já dànù. Gbogbo àjàgà ojú kan, àjàgà tí kì í tẹ̀síwájú, àjàgà tí kì í ṣe rere, Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já lára mi, já lára mi, já lára àwọn ọmọ mi, lára ọkọ mi, lára ilé mi, nínú ẹbí mi, lára ìyá, ẹ̀gbọ́n, àbúrò, ọkọ, ọmọ ìyá, ìyá, ọmọ ìyá, ọmọ ọmọ ìyá. Àjàgà ojú kan, àjàgà èrò ẹ̀yìn, Olúwa já dànù, Olúwa já dànù, Olúwa já dànù, Olúwa já dànù. Jésù Olúwa wa. Jábèsì ti rí wípé ọ̀nà àbáyọ kan tóun ní, òun ni wípé kóun ké pe Olúwa. Ó ké pe Olúwa. A dúpẹ́ pé ó ké pe Olúwa, Olúwa sì gbóhùn rẹ̀. Ká ní pé kò ké pe Olúwa ni, àwọn kan wà tí wọ́n ń ké pe Olúwa, Ọlọ́run á gbóhùn wọn. Ṣùgbọ́n Jábèsì mọ ohun tó tọ́, ó ké pe Olúwa. Bíbélì sọ pé Olúwa sì gbọ́, ó gbọ́ bó ṣe wí. Wàá wá sọ fún Ọlọ́run pé Olúwa, ọ̀rọ̀ ayé mi lórúkọ Jésù, bó o ti dá Jábèsì lóhùn, Olúwa dá mi lóhùn. Ẹ̀bẹ̀ àdúrà mi àtọjọ́ pípẹ́ yẹn, Ọlọ́run, bó o ti dá Jábèsì lóhùn, Olúwa dá mi lóhùn. Fọjọ́ keje àdúrà yìí dá mi lóhùn. Olúwa fi ọjọ́ keje àdúrà yìí lónìí dá mi lóhùn. Gbogbo ẹ̀bẹ̀ àdúrà mi ọjọ́ pípẹ́, Olúwa dá mi lóhùn, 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 dá mi lóhùn. Jésù Olúwa wa. Wàá wá sọ fún Ọlọ́run, Olúwa, Ọlọ́run ṣàánú mi bó ti ṣàánú Jábèsì, torí pé Ọlọ́run ṣàánú fún ni. Olúwa jẹ́ n ráàánú gbà. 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 Orúkọ Jésù, bí Jábèsì ṣe gba àánú lọ́dọ̀ rẹ, Jésù jẹ́ n ráàánú gbà. Àánú ojúkorojú, àánú gbangba. Olúwa jẹ́ n rí gbà. Olúwa jẹ́ n rí gbà. Olúwa jẹ́ n rí gbà. Jésù Olúwa wa. Wàá wá sọ fún Ọlọ́run, Olúwa, lórí akitiyan mi, Olúwa gbógo fọ́lẹ̀ mi. Bó ti gbógo fọ́lẹ̀ Jábèsì, ohun tí Jábèsì pè ọ́ fún nìyẹn. Olúwa gbógo fọ́lẹ̀ mi, torí ó rí i pé òun ò lè dá ṣe nǹkan kan fúnra òun. Àyàfi tí ìwọ ọ̀run bá ti òun lẹ́yìn tó ṣàánú fóun. Olúwa gbógo fọ́lẹ̀ mi. Lórí ọmọ, gbógo fọ́lẹ̀ mi. Kí n lè ṣàṣeyè, kí n lè jẹun ọmọ. Olúwa kọ́mọ mi lè ṣe rere. Olúwa gbógo fọ́lẹ̀ mi. Kí n lè làlùyọ. Olúwa gbógo fọ́lẹ̀ mi. Lórí ọkọ, Ọlọ́run gbógo fọ́lẹ̀ mi. Lórí ọmọ, Ọlọ́run gbógo fọ́lẹ̀ mi. Lórí ilé, lórí ẹbí, Ọlọ́run gbógo fọ́lẹ̀ mi. Olúwa mú mi ṣe rere, mú mi làlùyọ, gbógo fọ́lẹ̀ mi. Ṣàánú fún mi lórúkọ Jésù, gbógo fọ́lẹ̀ mi. Jésù Olúwa ṣàánú mi, gbàdúrà yẹn dáadáa. Olúwa gbógo fọ́lẹ̀ mi bó ti gbógo fọ́lẹ̀ Jábèsì. Àjíǹde àti ìyè, gbógo fọ́lẹ̀ mi, ṣàánú fún mi. Jẹ́ kí ọ̀nà àbáyọ kí ó wá fún mi lórúkọ Jésù. Olúwa la ọ̀nà.
Àbáyọ fún mi. Olúwa, bó ti la ọ̀nà àbáyọ fún Jábèsì, Olúwa, la ọ̀nà àbáyọ fún mi, gbógo fọ́lẹ̀ mi. Jésù Olúwa wa. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run májẹ̀mú. A gbé ọ̀gá lónìí tó ṣe ọjọ́ keje àdúrà yìí, Ọlọ́run gba ọpẹ́ wa. Ayérayé, àti gbàdúrà sí ọ lónìí, àdúrà má jẹ́ ó ṣe tiwa tì. A ò lẹ́nìkan, àwa aláìlénìyàn, aláìlára. Orúkọ Jésù, Ọlọ́run jàre ṣàánú fún wa, gbógo fọ́lẹ̀ wa. Níbi gbogbo tá a ti ké pè, Ọlọ́run gbọ́ ohùn wa. Bó ti gbọ́ ti Jábèsì, Ọlọ́run gbọ́ tiwa o. Bó ti gbógo fún Jábèsì, Ọlọ́run gbógo fọ́lẹ̀ wa. Ayérayé, kò ṣàánú fún wa. Máa bá wa lọ lọ́jọ́ kejì àdúrà yìí. Ọjọ́ òní má jẹ́ ó di ìbànújẹ́ fún wa. Orúkọ Jésù, kó lọ ṣáájú wa lónìí. Ayérayé, kó kẹ́yìn wa, kó ṣàánú fún wa. Jésù Olúwa wa. Àmín. Yóò dára fún wa. Ẹ jẹ́ ká rí pa gbàdúrà yìí, ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Èmi lolólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlóye. God bless you. Amen.